Orúkọ mi ni Ifátìmílẹ́yìn Adégbọlá, tí gbogbo ayé mọ̀ sí Tani Olohun lórí YouTube àti Facebook àti TikTok and co. Òdúniwá àìsí àmọ̀fólókò gbogbo èèyàn.
Báwo ni inú ṣe dùn láti wà níbi láti péjọ níbi ọdún ẹgbẹ́ 2024?
Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ifá, torí mi nífẹ̀ẹ́ Ifá, mo nífẹ̀ẹ́ Ifá pọ̀ ní tèmi. Kí ló bá mi ṣe, Olódùmarè bá mi ṣe, Gbadúmọ̀lẹ̀ bá mi ṣe. Ó ti pẹ́ tí mo ti mọ́ rí lórí afẹ́fẹ́ wípé wọ́n ń ṣe ọdún ẹgbẹ́ àgbáyé ní ìlú Badagry tàwa yìí, ní àgbègbè Badagry tàwa yìí. Ó ti pẹ́ tí mo ti mọ́ rí, tí mo sì ti mọ́ rò pé èmi náà ò ní ìpè ńbẹ̀, pé mi ò ti wà bẹ́ẹ̀ níjọ́ kan. Mo wá dúpẹ́ lónìí, mo dúpẹ́ lọ́wọ́ Ifá, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Mo wá pé mi náà wà ńbẹ̀ lọ́dún yìí, mo sì wá, ó sì wá wù mí, mo ń wúre pé bí mo ṣe wà lọ́dún yìí, bóyá ńbẹ̀ lọ́dún yìí kí n tún wà ńbẹ̀ lẹ́ẹ̀mí.
Ẹ ṣé gan bàbá wa. Gẹ́gẹ́ bí inú yín ṣe dùn fún àwọn Wọ́n gbé ètò yìí kalẹ̀, bàtẹ́yìn náà dé pàtẹ bá bíbá ìbí ṣe rí.
Ó ń bọ̀, ẹ jẹ́ kó mú.
Báwo ni èròǹgbà yín fún ẹni tó gbé irú ètò yìí kalẹ̀?
Jẹ́ kí tripod yẹn, ibi la máa gbé tripod.
Àwọn tó gbé òkè kalẹ̀, ọmọ irúnmọlẹ̀ níwọ̀n tipẹ́tipẹ́ lèmi ti mọ́ sọ pé ká dúpẹ́ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀ wa, torí irúnmọlẹ̀ ò ní fà wọ́n kan lẹ̀, torí pé àwọn tó bí wa, àwọn tó ẹni tó bí èmi Aláàjì ni, ìyá mi Aláàjà ni. Ṣùgbọ́n nínú pé bó ti yẹ kó rí náà, pé irúnmọlẹ̀ ò ní fà wọ́n kan lẹ̀, kò ní fà àwọn èèyàn tiẹ̀ lẹ̀, wọ́n wá bí èmi tèmi jó níṣẹ̀ṣe.
Kò dá kí èèyàn má ga wá bá mi ṣe kí
Èyí ló fà á tí màá fi wá gbóṣù bàràǹdẹ̀ fáwọn ọmọ irúnmọlẹ̀ tí irúnmọlẹ̀ filẹ̀, irúnmọlẹ̀ sì ní fi wọ́n lẹ̀ láìláì, torí yóò ní jọmọ irúnmọlẹ̀. Wípé mo dúpẹ́ lọ́wọ́ wọn o, mo dúpẹ́ lọ́wọ́ wọn o, torí táwọn ò bá dúró tì í, kí làwọn wà dé bá lónìí tá a mọ̀ pè ní ẹgbẹ́ ẹgbẹ́ àgbáyé, táwọn ò bá dúró tì í, kí làá fi wá dé bá. Mo sì fẹ́ fi nǹkan kan kún láàrin wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa náà tá a wá bí lónìí, àtúrà àwọn kan tí wọ́n ń ṣe ẹ̀sìn àjòjì tí wọ́n ń ṣe mọ́ èyí tí wọ́n ń ṣe yìí. Àwa náà lẹ́sìn, ẹ̀sìn pé ojú gbogbo tá à ń practice yìí lọ, gbogbo tá à ń ṣe yìí, ìfarajì ní níwájú Olódùmarè. Kìí ṣe pé ẹ torí pé o ti débí, ó ti wá torí pé o ti débí, ẹ jẹ́ àṣẹ lásà, ẹ ká tó wá rán lọ ṣọ́ọ̀ṣì lẹ́yìn, ká lọ mọ́ṣáláṣí lẹ́yìn. Ìfarajì kò jù báyìí lọ. Ìfarajì tá a ṣe ń bí lónìí, pásítọ̀ ò rí ṣe, lèmọ̀mú ò rí ṣe. Ẹ wo, ẹ méje kọ́ ló ń pọ̀ jù. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé tó ìkalẹ̀. Mo dúpẹ́ pé irúnmọlẹ̀ ò fún wọn lẹ̀, irúnmọlẹ̀ tí ò fún wọn lẹ̀ lánàá kò ní fún wọn lẹ̀ lónìí. Nígbà táwọn wá dé wá wọn bẹ̀, irúnmọlẹ̀ ò ní fún wọn lẹ̀ láìláì. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o, torí pé wọ́n kó àforítì, wọ́n ti lọ́pọ̀lọpọ̀ ẹ̀gbin, wọ́n ti lọ́pọ̀lọpọ̀ wọ̀ sí nípasẹ̀ pé káwọn kó mọ wọn pé á kí ni wọ́n ṣe àwọn ènìyàn ẹ̀yìn gbogbo tó ń gbogbo náà tó ń òkú náà kọ́lọ́ ló ti padà fún wọn yìí. Ṣùgbọ́n ànígbàgbọ́ àmọ́ tá à ń torí ẹ̀ ṣe, àmọ́ tá à ń torí ẹ̀ ṣe, táwọn tànà bá ṣe tí òun wọn, táwọn tìṣe tá ṣe bí òun wọn, àwa tòyí náà kò ní wọn wá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé tó ìkalẹ̀. Orí yóò ní burú, ọpọlọ yóò ní ìdáàbò ìmúlẹ̀ tẹ́ ti ń dúró tì, tó ti ń dúró tì yóò ní fi í lẹ̀.
Ó wà lè méjì lókè, méjì sàlẹ̀. Dá.
Ẹ ṣé gan bàbá wa. Gẹ́gẹ́ bí àwọn àhesọ tá a máa ń gbọ́ lẹ́nu àwọn ẹlẹ́sìn kejì kẹta, wọ́n máa ń sọ wípé
Ètè kan ló gbé wá ẹ̀. Ẹni àkọ́kọ́ náà ti gbé ètè kan wá.
ìgbà tẹ́yìn tí ń ṣe kíní ẹ̀ kí ni àwọn tí a
Ó ti fẹ́ di kíní.
Ẹ ṣáà ní mi jákè, ẹ bẹ́ ń sọ̀rọ̀, ẹ bẹ́ ń sọ̀rọ̀. Ẹ̀sìn àjòjì ló gbéná wá nínú ìṣẹ̀ṣe, kò sí ẹnìkankan tó bá sọ̀rọ̀ ná ipẹ́ nìkan lọ jóná níbi kan. Ẹ̀sìn àjòjì ló gbéná wá, iná náà wọ́n sì fi kó gbọmọ Yorùbá lórí iná paradise àlùjọ náà ẹ fàyà lọ́bi jọ fún ẹ̀rú.
Bẹ́ẹ̀ ni o, bàbá yẹn rí tó ń lọ. Ìjà ló ń fẹ́ jà sí ìjà.
Ó gbọ́dọ̀ pé tó bá ti ń ṣe òrìṣà, bá ti ń ṣe ìṣẹ̀ṣe, ó wà mọ́ rò pé ah mi fẹ́ jóná, ìfẹ́ lọ fẹ́ fàyà òní ni olórí èèyàn mọ́.
Ó fẹ́ da nǹkan orú tiẹ̀ ni. Ẹ́ tó ń ṣẹlẹ̀ gbòjò lórí tó gun ẹ̀ ní àbí fọ́kúbọ́yọ̀.
Iná wọn fi kó wa lẹ́rú, iná ẹ fàyà àtàwọn fíìmù tó mọ́ sí ta mọ́ wò ẹnì kó ṣe dáadáa láyé yóò lọ wọná, yóò lọ wà lójú, yóò lọ wọ paradise, ẹnì kó ṣe àìdá yóò lọ wọná.
Méjì ló wà níbí. Méjì ẹ̀yìn kan wà ní Germany, kan wà l'Abẹ́òkúta, kan lọ Ṣògbó. So wọ́n ò ń jà bọ́ìwà ẹ̀
Àwọn ò sọ wípé àìdá da, a sì ní dáadáa ò dáa.
wọ́n ń jà.
Wọ́n ti ká gbogbo ayé mọ̀ ni pé nínú Ifá ní gbogbo nǹkan Ifá ti sọ, kò sí ìyẹn tó fi ń jẹ́ nọ́mbẹ̀.
Ibi tí mo kọjá yìí pé mo lọ fẹ́yàwó ní Ghana. Ghana bẹ́ẹ̀ ni.
Àwa náà ní nǹkan tó ń pẹ̀lẹ́ gbá tẹ̀ ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ ọjọ́ mi.
Mo kọjá ìyára mi. Gbogbo ọmọ mi pátá Ghana ló jù.
Ṣùgbọ́n nípa pé èèyàn ò wọná, kí ara Saudi Mohammed kó lọ bára wọn sọ̀rọ̀ náà ní Saudi, kí Jesus àtàwọn tó ń sọ̀rọ̀ hellfire and paradise kó Kó lọ bára wọn sọ ní Israel.
Tó bá yá o, kí lè fi ọ̀rẹ́ mi dágbére lẹ̀ o.
Ọ̀rọ̀ ọ̀nà àtàlùjọ náà kì í sọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, torí èmi fi dá lójú lónìí pé kò sọ́mọ káàró ojíire kan tí ó jóná.
Ẹ káàsán bàbá wa.
Àfi tó bá ra fún ẹ lókun.
Ẹ ra sà.
Mọ́ tara ẹ̀ mára wọn.
Ọdún tá à ń ṣe yìí.
Kí wọ́n mọ̀ bá kílèmù ẹ tara ẹ̀ mára wa tara àwẹ̀ sí ìrántí jóná.
Orúkọ mi ni
Àwọn abá tí wò sọ fún wa pàwọ́ òjò náà rí ṣé tí wọ́n ní kí mọ̀ sọ̀rọ̀ nípa náà, ìsọkúsọ ní kan mọ̀ sọ.
Fákẹ́mi Adésínà.
Torí pé ìfowó sọ̀rọ̀ náà.
Abọ́lájí.
Àwọn abá wò sọ̀rọ̀ iná kan fún wa.
Mo gbọ́ tí wọ́n ń pè yín lórúkọ.
Ètí àwọn akẹ́mọ̀ tó wà náà ni pé ìwà dáadáa, mímọ̀ ìwà dáadáa, mímọ̀ ṣe dáadáa.
Ìṣẹ̀ṣe.
Abá tiẹ̀ mọ́.
Torí pé
Kí ni kí ṣe lónìí gan?
Ọ̀tàfà sókè tó yí dé borí ojú ọba yóò bá tó ọ tọ̀run wù ọ́ kò sí ẹ bá yìí dáadáa yóò kẹsàn dáadáa.
À ń ṣe olókun
Ẹ̀san ló wà.
Ṣùgbọ́n nígbà tó di tàwọn èwe báyìí, a gbé a jẹ́ kí ọkùnrin, obìnrin, ọmọdé, àfà àtàwọn tá a ní ìṣẹ̀ṣe gbogbo a fẹ́ gbé lárugẹ.
Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Gbogbo ẹ̀san náà sì ní Bó o bá ṣe ṣe nígbà tó ti kọ́kọ́ ṣe, nígbà tí ó bá padà, bí o bá tiẹ̀ ti bọ̀ mọ́ ní tó ti ṣe tó ti lọ, àwọn ọmọdé mọ̀ jẹ ẹ̀san rẹ̀.
Ọlọ́run ní jí ó bàjẹ́. Ọdún 11 rè tẹ́ ti kóra yín jọ.
Ẹ̀san ló wà.
Kí lẹ lè sọ fún wa nípa
Tá Yorùbá ló gbó, Yorùbá ló gbà pẹ́sẹ̀ wà, ṣùgbọ́n Yorùbá yẹn kò ní sọ fún mi pé ọ̀rọ̀ náà àwòrán àlùjẹ náà ilé sọ ń pa iná àtàlùjẹ náà àti paradise, torí mi máa ń pa ẹ̀.
Ẹ ṣe. Ṣé rí ẹgbẹ́ yìí? Ó dúró nídúró wípé
Ṣùgbọ́n táwọn mọ̀ ni pé ẹ̀san wà.
àwa tí a jẹ́ oníṣẹ̀ǹbáyé
Torí bí a ṣe ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ pé pé tí ayé pé tí Yorùbá náà bá ṣe nǹkan tí ò dáa, ayé pé kò ní jóná.
kí a má gbàgbé ìṣẹ̀ṣe tí ó wà Torí kò sẹ́ni tí wọ́n bí tó ń jẹ́ orúkọ ọmọ Yorùbá tí ò ṣẹ̀ wá láti ibì kan, tí ò bá ṣẹ̀ wá láti ibi eléégún,
Èmi ò mọ̀ pa pé èèyàn jóná, ṣùgbọ́n ẹ̀san wà. Ẹ̀san náà sì ní ayé ní oṣù kẹsàn-án wà rẹ̀. Ìyí tí bàbá sọ ní ọ̀rọ̀ pé táwa náà bá dọ́dọ̀ Olódùmarè, ọgbà àtẹ̀rọ kan wà, àwọn kan sì wà lẹ́yìn ọgbà, àwọn kan wà ṣùgbọ́n ifo sọ fún apẹ́ nìyẹn kó
tí ò bá ṣẹ̀ wá níbi onífá, á ṣẹ̀ wá níbi ọlọ́ṣun, tí ò bá ṣẹ̀ wá níbi ọlọ́ṣun, á ṣẹ̀ wá níbi olókun.
Kò yẹ ká sọ.
Òun ló fà á tó yẹ pé àtonífá, àtoníṣàngó, àtọlọ́ṣun, àtọlọ́balúayé, gbogbo wa la kóra wa jọ látọdún 11 náà la ti ń ṣe ọdún yẹn, tó dẹ̀ ń tùbà tó tùṣẹ, tínú gbogbo wọn ń dùn. Torí tẹ́ ẹ bá wo gbogbo òòṣà tá a tò sílẹ̀ mẹ́yẹn, gbogbo òòṣà yẹn pátá ló wà ń bẹ̀. Ọ̀ṣun wà ń bẹ̀, Ṣàngó wà ń bẹ̀, Ọbàtálá wà ń bẹ̀, Olókun wà ń bẹ̀, kò sóòṣà tó síbẹ̀. So òun ni à ń ṣe láti ọdún 11 yẹn.
Nípasẹ̀ tó ṣẹlẹ̀ sí mi gangan fúnra lára mi,
Ẹ wá kóra yín jọ tẹ́
Bẹ́ẹ̀ ni o.
Ó tó lápẹ̀rẹ̀, ó tó fi hàn, ó tó fi
Kódà àwọn bàbá eléégún wà ọ̀gá wa ọ̀gá wa Dágúró.
Wọ́n ṣe tí wọ́n kóra wọn jọ báwo
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o, a ṣe ṣe àmì Elédùmarè.
tó fi jíṣẹ́. Torí pé téèyàn bá ti dúró táwọn ọdún mọ́lẹ̀ yìí,
Àwọn ẹ̀sìn kan tí wọ́n ń pè ní ẹ̀sìn àtọ̀húnrìnwá.
mo àwọn náà ó dúró tì í.
Wọ́n máa ń tàbùkù ẹ̀sìn
Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dúró tì í mọ́lẹ̀ nídìí mọ́lẹ̀ tó dúró tì gan, ọkàn wọn tún gbọ̀n.
Ṣe rí, kò sí bí a ṣe máa bímọ tó máa pọ̀ táà ní rí yìí tó jẹ́ ọmọ ọkọ kí má pè lọ́mọ àlè.
Àmọ́ tí mo kàn gba gbogbo èèyàn ni pé
Nítorí gbogbo wa pátá náà la mọ ibi tí obìnrin ti ń tọ̀ tá máa ń síná.
tó tí torí ibi táwa lónìí, ẹ ń ṣàṣírí kan fún yín níbi táwa lónìí.
Ṣe rí àwọn tí wọ́n ń sọ yẹn, ẹ béèrè orúkọ wọn.
Àwọn èèyàn pọ̀ tó jẹ́ ọmọ Yorùbá tí ọmọ káàárọ̀ òjíire Tán sì rí kinní yìí bí àṣà.
Tẹ́ ẹ bá wádìí lọ wádìí bọ̀, tí ò bá sí ní Ògún kinní kan, á jẹ́ Ọ̀ṣun àbí kinní kan ṣe tí wọ́n wá lọ yí orúkọ padà.
Tẹ́rí bí àṣà. Ojú ojú àṣà lọ o. Ẹ̀sìn ni o. Gbogbo tá a ṣe ní látàárọ̀ kì í ṣeré o.
Àwọn náà pé ilé tó bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ò tí ì dàgbà ní ara àwọn ọmọ àlè Yorùbá
Bá a ṣe ń gbé pèsè tá à ń gbé káàkiri kò kí ń ṣeré o. Òkè tá a bá yẹ pé òkè àṣà làwa ń ṣe,
owó òsì tó fi ń júwe ilé bàbá Àwa ò ní fọwọ́ òsì júwe ilé bàbá tiwa.
ìta lọmọ ṣàṣì bí kan, àwọn tá a lọ sẹ̀sìn wọn níbì kan yẹn, àṣà tí wọ́n dà káwọn náà mú wá káwọn àṣà tí wọ́n lọ́sọ̀rọ̀ sí fún wa.
Àtọmọ kékeré àtàgbà Lárugẹ títí tó máa fi wọ̀ wọ́n létí.
Àṣà Sáúdí ní Sáúdí sọ di ẹ̀sìn fún wa.
Gbogbo wọn ti ń padà Gbogbo wọn ti ń sá padà wá sí ìṣẹ̀ṣe, nítorí kò sí tá a lè fi ìṣẹ̀ṣe wé láyé.
Tí wàá ẹjẹ tọ́bọ̀ díẹ̀ lẹ́yìn náà fẹ́ gbóhùn lẹ́nu mi.
Ìṣẹ̀ṣe lágbá ó bó ṣe rí.
Muhammed ló mú Islam wá.
Ọlọ́run tí ó bàjẹ́ àgbà yóò dálẹ̀.
Àmín àṣẹ.
Ẹ à ń sọ̀rọ̀ nípa
Muhammed fúnra ẹ̀, orúkọ tó jẹ́ Muhammed, àwọn jẹ́ Nàìjíríà ń bí ọ̀pọ̀lọpọ̀ jẹ́ yóò bímọ yóò sọ ní Muhammadu, Muhammadu, Muhammadu.
tí wọ́n ń pè ní ọba àṣà àgbáyé. Dára Àríwájú.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n orúkọ Muhammadu yẹn, ìdí òrìṣà tí wọ́n ni wọ́n ti sọ.
Dára Àríwájòyè, kò sí ẹni tí wọn ò lè lò, Kò sẹ́ni tí Elédùmarè tí ò lè lò.
Orúkọ tí wọ́n jẹ́ ní Saudi, orúkọ àṣà ni.
Nígbà tó máa lo nínú àwọn Kírísítẹ́nì.
Muhammadu sálẹ̀ mẹ́sìn wá sẹ́yìn tó mẹ́sìn wá kò mórúkọ wá tó wáyé pọ́nmọ Yorùbá mọ̀ jẹ́ Muhammadu tí wọ́n sọ níbi òòṣà tí wọ́n tó pẹ̀lú ọkọ̀ àṣà tí wọ́n àwọn ọmọ jẹ́ àmọ̀ pẹ̀lú ọkọ̀ ẹ̀sìn.
Jéwésù lórúkọ rẹ̀, Bẹ́ẹ̀ ni. Ẹ wo bó ṣe kó gbogbo àwọn èèyàn jọ, tó bá máa sọ lẹ́nu àmì olórúkọ àbí
Tẹ́lá sọ fún mi pé ẹ̀sìn náà mú wá fún wa, ẹ̀sìn ní tiwa náà o.
ẹ wo ànábì Sallallahu alaihi wasallam.
Torí pé ìfarajì kan náà lájọ ń ṣe.
Òun náà, Ẹ wo ọdún tó ti wà.
Ẹ wo gbádùn ìfarajì tá a ṣe ń wá rẹ pé àṣà lásán lásán àṣẹ̀sìn adúlù ìfarajì yìí kó fi lọ́mọ kírun nìkan
Ọlọ́run lò ó. Torí pé Elédùmarè tẹ́rì nǹkan kan ló máa lọ ṣàtọ́kù ibì kan.
Ládùn ìfarajì tá a ṣe ní Ifá, a ṣe ń lu Ògún, a ṣe ní Ṣàngó, a ṣe ní Ọ̀ṣun, a ṣe ní Olókun, a ṣe wájú gbogbo orúmọlẹ̀.
Bẹ́ẹ̀ náà l'Elédùmarè Ọba wa Tèmi Jẹjẹ
Ó wà sọ pé kí lọ́mọ jọ́sìn kan fún ẹnìkan nìkan, Kí lọ́mọ jọ́sìn kan fún aláwọ̀ kan.
Ṣé ń gbọ́ mi? Bó ṣe lò yẹn, ká lórí èrò ká ní ọ̀tọ̀, ká kéèyàn jọ káwọn èèyàn ọ̀tọ̀.
Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ó bóyá láwọn kan tá bá pa ni. So tẹ́ bá ti pé tí lẹ́sìn tẹ́ mú wá bá wa, ẹ̀sìn tiwa náà Lẹ́yìn pé tiwa ní àṣà tó jẹ́ ìṣẹ̀sìn ayé pé tẹ́wọ́n láti Saudi àti Israel náà àṣà ni.
Kí n tó jọba èmi náà mo fi ara balẹ̀ Orí ibì kan náà la ti ń ṣe tẹ́lẹ̀.
Ó wá tẹ̀mí lẹ́yìn kí n ṣe àṣà àwọn ọba tó bí mi lọ́mọ ju àṣà ti yín lọ.
Ọba ìlú kan ló jókòó yìí.
Tẹ́ bá sì wàá rò pé
Ọba ìlú káàkiri ó dẹ̀ pọ̀ ń bí àwọn ọba ìlú àwọn ní ìyá wọ́n wá láti ìlú òyìnbó wọ́n jókòó yìí nítorí ẹ̀sìn yìí.
Èyí tá à ń sọ irọ́ ni. Ẹ̀yin lẹ́mọ̀ Torí pé táwa gbé Fúlàní òtítọ́ ni ó sì ń gbé mi gẹ́gẹ́ bí ẹni tó bá tẹ̀lé tán láti ilẹ̀ ó yẹ kó mọ̀ kó gbé mi.
Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká lọ gbé ìṣẹ̀ṣe wa lárugẹ. Wọ́n dẹ̀ gbà sí wa lẹ́nu. Tó bá jẹ́ lòmíì ni wọ́n lè má tẹ̀lé pẹ̀lú ẹ̀ náà.
Nípa ìdílé yìí, ní tá a jókòó tì ìfarajì yìí,
Káàtì ẹ̀ ni ó ń ṣe nǹkan tó ń dùn wá, a máa mú mọ́ra náà ni nítorí pé Ọlọ́run Ẹlẹ́dàá ló fi ràn.
ẹ̀sìn gẹ́gẹ́ bí tí wọn náà gbé dání nínú ẹ̀sìn àjèjì. Bọ́tá lè pé tiwa láṣà ayé pé ẹ̀sìn àjèjì tó ń gbé fún wọn náà àṣà ni.
Ṣe
Ọlọ́run ọ̀lẹ́sìn ní tó bí ta lọ́lọ́run jáde nìyẹn pé ta lọ́lọ́run. Ọlọ́run ṣe Muslim, kèé Christian, kèé ṣaláwo, kèé ṣe kíní kan. Ọlọ́run wà nù píà.
Elédùmarè ò ní padà lẹ́yìn.
Gbogbo tá à ń gbé, gbogbo ẹ̀sìn tá à ń ṣe yìí, ìfarajì tá à ń ṣe yìí, àwọn ọmọ èèyàn ló wúlò fún, kò wúlò fún Ọlọ́run Olódùmarè.
A máa tẹ̀síwájú.
Ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀ yẹ̀ ẹ̀làbọ̀ ẹ̀bọ̀ yìí ṣe.
A máa pọ̀ sí ní lẹ́yìn. Akànṣe léyìí níwọ̀nba ráńpẹ́ ni orí ọdún mẹ́ta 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 tá a máa ń ṣe. Èyí tó bá yẹ pé èmi yìí ọdún gangan ni Ibi yìí ò ní gbèrò.
Ọdún ẹ̀là. Ẹ̀là ọmọ òyìnbí.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run.
Ẹ má jà sọ púpọ̀ lórí ẹ̀. Ìwọ̀nba tá a kálá ìkọlẹ̀ sọ́dọ̀ ẹ̀ ni pé
Ẹ ṣeun.
Wọ́n láwọn ojú kankan tó ti wà tó sí ń bẹ̀ mọ́.
Ọdún ẹ̀là Wọ́n ti ń ṣe
Ẹ ṣeun. Náà mo fi sọ síwájú, mo ní ọdún mẹ́ta mẹ́ta la máa ń ṣe.
Tí ó sì dàrú. Lèyí táwa náà ń ṣe yìí, àtúbẹ̀ fi pọ́n àwọn irúnmọlẹ̀ lé ni.
Àkàlàmàgbò Ṣé ń gbọ́?
K'Olódùmarè pọ́n wa náà lé.
Ọdún tó kọjá lọ, Ṣẹ̀fíù Àlàó ló wá play fún ó dùn ní
Ifá pọ́n wa lé. Ọdún ẹ̀là.
So eléyìí àṣebáyé.
Ẹ̀là ọmọ òyìnbí.
Tó bá máa dọdún tó pọ̀.
Ẹ̀là jẹ́ nìkan tí ó ní jáwé fún yàn, tí ó ní jágbó fún yàn, tí ẹ pé gbólóhùn ní ẹ̀là ó sọ fáyé yìí.
Ẹsẹ̀ mi ò ní sí, ẹsẹ̀ mi tó máa yàn. Gbogbo àwọn táwa bí lọ́dún náà la máa wá lọ́dún tó ń bọ̀ lágbára Elédùmarè, ikú ò ní pẹ́ nìkan.
Ìwọ̀nba ìtẹ́là ṣe yìí làwọn ẹlẹ́sìn àjòjì Kìrìsìtẹ́nì wá wọ́n yẹ kó ká pè Jésù ẹlẹ́sìn Jésù o.
Mo ṣe ní kí ẹ má wúlò.
Nítorí wípé ṣe é rí àṣọdúnmọ́dún
Nǹkan tó tóbi ò lè ṣe nìyí. Ìtàn ilẹ̀ Yorùbá ìní sọmọ́tàn yín, ẹgbẹ́ tàn yín dání lọ́dọ̀ tí yín káà náà mú tàn dáadáa ní bàbá kan náà kọ́ ló bí wa.
àṣèní ṣàmọ́dún
Èmi sọmọ Ábúráhámù, èmi sọmọ Ádámù.
Àwa tá a ṣọdún à ṣe nígbà nígbà ọdún.
Ifọ̀ sì ní jẹ́ ǹjọ́ Ádámù.
Gbogbo ẹ̀yin tẹ́ wá lọ́dún
Ọmọ bàbá mi ni mí. Mi sọmọ Ábúráhámù, Ádámù ò bí mi o.
Ẹ ní rí lábẹ́.
Ádámù àti Éfà ìmọ̀ tó wà ní ìyẹn kan síra wọn ṣe.
Ẹ ní bùrìbùrì mọ́tò yìí Tẹ́ ẹ bá ṣe ń lọ ẹ máa bọ̀ rè.
Ẹ̀là mọ̀ ó jẹ́ tí o fi
Eléyìí tó wà kò ní jáṣe mọ́ fún bẹ́ẹ̀ náà kò ní jáṣe mọ́ fún gbogbo àwa tí a wà lónìí àti àwọn tó ṣì ń bọ̀ náà àtàwọn àwa tí a jókòó bí àtọba àṣà tó jẹ́ olórí wa, adarí wa Tìlú adára Àríwájòyè.
nípa ọ̀rọ̀ ẹnu, nípa ká sọ̀rọ̀ kọ́rọ̀ òrí bẹ́ẹ̀ ẹ̀là fi ṣe wò káàkiri àgbáláyé wọ́n sì mọ ẹ̀là káàkiri. Nípa pé ká mọ̀ pé ẹ̀là ẹ̀rọ tí wà lù kan Jésù la pè, èmi ò mọ̀ ń pa rẹ̀, Ìfó sọ̀rọ̀ ń pa rẹ̀, Èmi wà sí sọ̀rọ̀ ń pa rẹ̀, àwòrán sọ̀rọ̀ ń pa rẹ̀. Nípasẹ̀ lóye ọdún ẹ̀là, ara àwọn bàbá wa tí wọ́n ti lọ ni táwọn náà sì gbúdọ̀ mọ́ rántí gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ́ rántí àwọn Bí wọ́n ṣe mọ̀lúdì náà bíi bí wọ́n ṣe Christmas, àwọn náà gbúdọ̀ mọ pọ́n àwọn tó jẹ́ àwọn bàbá wa, àwọn tó ti bẹ̀rẹ̀ sáwa náà tí wọ́n ti lọ, àwọn
Ṣé ẹ rí a máa gbà wọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ó rọrùn láti mú ẹṣin lọ Ó rọrùn láti ní kó mọ Ẹni tó bá máa gbọ́ á gbọ́, ẹni tí ò bá ní gbọ́ kò ní gbọ́. Ẹni kì í ṣe pé àdúrà ni, ṣùgbọ́n lágbára Elédùmarè, lágbára àwọn alálẹ̀ wa, wọ́n máa gbọ́ ní tipátipá ni.
Fún yín o. Ojú tẹ́ fi wò ní èyí tẹ́ fi ń gbọ́ wa
Ṣé ń gbọ́? Torí tipátipá ni bàtà ní Ṣàngó ó fi ń fẹ́ràn bàtà. Ṣé ń gbọ́? Ọmọ náà ti ń yí padà, wọ́n ti ń padà sẹ́yìn, wọ́n ti ń bọ̀, wọ́n ti dé. Ṣé ń gbọ́ mi? Lágbára Elédùmarè, lágbára àwọn tó ní láyé. Ifá kan ní tó ní tó ní kò fẹ́ mi tó ju bọ̀lọ̀.
Kí ẹgbẹ́ gbé wá, olókun ó gbé wá.
Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ táwọn bá sọ́lẹ̀ àbí tó bá pẹ́ títí a máa dàṣẹ.
Ifá ló kú sálà ẹ́.
Arúgbó ṣàwọn ẹkùn tó ń tọpa àṣẹ. Ó ifú láìláì sogún, ó ifú kọ̀ọ̀kan sọgbọ̀n, ó ifú ní yaya ló ń so láàdọ́ta, èyí tí arúgbó pé kò ń gbé rọ̀.
Allah mọ́sẹ̀jẹ́. Ó jẹ́rìí ara.
Gbogbo ìta wílé ní ẹgbẹ́ ayé ló fi ẹgbàrún àfàṣẹ sí. Gbogbo ìta wílé ní ẹgbẹ́ ayé ló fi ẹgbàrún àfàṣẹ sí. Gbogbo ìta wílé ní ẹgbẹ́ ayé ló fi ẹgbàrún àfàṣẹ sí.
Ẹgbẹ́ ọ̀run, ẹgbẹ́ ayé, olókun, ẹ̀yin òrìṣà, ẹ má jẹ́ n tójú yín ẹ má jẹ́ n tójú yín Gbogbo àwọn tó ń
Gbogbo wa ló máa gbọ́. Gbogbo wọn pátá ló máa létí gbọ́, ló máa ní àyà àwọn náà máa létí gbọ́. Gbogbo àwọn tó ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wọn ní fi irúnmọlẹ̀ lẹ̀, wọ́n tún padà lọ sẹ́sìn ibùdó. Bó ṣe máa rí nìyẹn.
Àní mọ́ dànù, àní jẹ́ dànù, àní kú ọdún tó bò tó dé. Àwa tá a sọdún yìí láṣẹ mi mo ṣe làbọ́dún ẹ̀ làbọ̀yè ẹ̀ làbọ̀yè.
Ẹ ṣeun.
Ó lè gòkè àgbà.
Ẹ ṣeun.